Market, how market, how market? Òmìnira 2022, how market? Irọ́ ń parọ́ fúnrọ́, irọ́ ń parọ́ fúnrọ́, irọ́ ń parọ́ fúnrọ́. Ibi tẹ́ ẹ darí àwọn èèyàn dé. Queen Bee, sáré síbí kó wá gbọ́. Àjàkáyé, ìwọ náà máa bọ̀ ń bí. Ìyá yín onítìrọ́, kóun náà súnmọ́ bí kó wá gbọ́ ọ̀rọ̀. Gbogbo yín ẹ máa bọ̀, ẹ máa bọ̀ wá. Tí èsì pé bóyá àní àní kankan mọ́. Àwọn voice note oríṣiríṣi wà tí máa gbé wá, tí máa jù fún yín tẹ́ mọ̀ pé yes, confam ni. Àárín yín ti di, ó ti wó, irọ́ yín tí wọ́n ń parọ́ fún rọ́ báyìí. How market? Mo béèrè fún yín. Irọ́ yín ti bẹ̀rẹ̀ sí parọ́ fún rọ́. Ẹ̀yin olè àdánù ọ̀daràn. Torí wípé irọ́ yín tẹ̀ ń gbé kiri látijọ́ yìí, ojú àwọn èèyàn ti ń là. Mélòó ni yín gan? Àwọn adelé tẹ́lẹ̀ fẹ́ kó wá àwọn dà. Tí irọ́ yín tẹ̀ bẹ̀rẹ̀ sí ń parọ́ lọ́tùn, ẹ̀ ń parọ́ lósì fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ẹ ti rí pé ẹ ti ń wó. Ẹ rí pé àṣírí yín ti ń tú. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, ó ń dùn mí fáwọn tí ò ní làákàyè. Queen Bee, sáré kó wá súnmọ́ mi kó wá gbọ́. Queen Bee, àṣírí ọ̀rọ̀ máa bá ẹ sọ. Àṣẹ ọmọ ìyá. Queen Bee, máma tijú, torí gbà tá a bá sọ yẹ kó rí bẹ́ẹ̀ sọ̀rọ̀, tá a bá sọ̀rọ̀ lórí prógrámù náà, ó padà bọ́ sáyé ayélujára tó padà ń bẹ̀bẹ̀. Wo bí wọ́n ṣe padà yẹ̀yẹ́ ẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín ródodo tẹ́ ti ń kúrò níbẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti mọ̀ pé irọ́ ni ó ń pa. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín ti mọ̀ pé olè ni wọ́n. Wọ́n kọ ẹ̀yìn sí Bàbá Akíntóyè, wọ́n kọ ẹ̀yìn sí ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n kọ ẹ̀yìn sí gbogbo ọmọ Yorùbá. Gbogbo àṣírí yín kọ̀ọ̀kan tó ti jáde, àṣírí yín ti tú. Ẹ̀yin olè gbogbo yìí. Ẹ̀yin olè gbogbo tó bí pé ẹ ti wá bẹ̀rẹ̀ sí ba àwọn nǹkan oríṣiríṣi, ẹ ti bàjẹ́. Ah, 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 subhanallah. Ó lágbára fún yín báyìí. Ó ti wá di nǹkan tó jẹ́ pé kì í ṣe tá a máa wo ọ̀rọ̀ yín. Ọ̀rọ̀ yín ti di ọ̀rọ̀ tó jẹ́ pé a gbúdọ̀ mójútó. Torí èmi gan ti mọ̀ pé bí wèrè, bí wèrè, bí wèrè báyìí, òun ló ń ṣe gbogbo yín. Olè jàgùdà páálí, òun ló pọ̀ nínú yín. Ah, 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 ah. Hehehe. Torí à ń wí, à ń pariwo lọ́tùn, à ń pariwo lósì. Ibi báyìí ni ká gbà. Ẹ dé, ẹ wá da gbogbo nǹkan rú náà ni. Ẹ dé, ẹ wá bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ ni. Kò wá tán yín bí? Ṣé kò tán yín bí? Ẹ̀yin olè. Ìyá yín tó gbé voice note orí burúkú kan tó gbé jáde, tó tún ti bẹ̀rẹ̀ sí parọ́ fún wọn, màá play ẹ̀ fún yín. Gbogbo ẹ̀ ni màá farabalẹ̀ máa play ẹ̀ fún yín tí ẹ máa mọ̀ pé olè ni wọ́n. Gbogbo ohun tí wọ́n ń ṣe pátápátá, tí wọ́n ń ṣe, gbogbo wọn, gbogbo ẹ̀ lọ́lọ́run ọba ló máa mú yín lọ́kọ̀ọ̀kan. Gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe pátápátá lọ́lọ́run ọba máa mú yín lọ́kọ̀ọ̀kan. Èmi mo sọ bẹ́ẹ̀. Ìwà jìbìtì tẹ́ ẹ̀ ń lò, ìwọ mua, ìjìnlẹ̀ Magos, aláìnílàákàyè tọ́pọ̀lọ ẹ ti sún sẹ́yìn. Ìwọ náà ń sọ̀rọ̀ sí Lady K, olófowó ẹ̀ ṣoṣo. Èmi gan ò mọ ẹni tó máa ń gbé ìwọ tó jámọ́ kankan tó rí rádaràda yìí, tó jẹ́ pé òun kò ń sọ̀rọ̀, àwọn èèyàn ń dákẹ́, wọ́n ń wú ẹbí gbà pé kíní. Ìjìnlẹ̀ Marcus, ah, wo kí ni market yín? Kí ni àbábọ̀ yín? Ẹ́, kí ni àbábọ̀ yín? Èmi ń sọ tèmi, kí ni àbábọ̀? Kí ni wèrè òṣì ìdánù tẹ́ ń gbé kiri? Tá bá sọ fún yín ẹ̀ ní gbọ́, bá wí fún yín ẹ̀ ní gbà.
Ẹ bàbá sọ fún yín, ẹ ní gbọ́. Ọ̀pọ̀ ọ̀rọ̀ la máa pariwo, tá a máa bọ́ta, tá a sọ fọ́pọ̀lọpọ̀ ẹ̀yin ènìyàn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mú kí ètò wa nílé, ẹ bá mi share ètò yìí. Kí ni tó ń ṣe ìgbésí ayé yín gangan? Mo béèrè lọ́wọ́ yín, kí ló ń ṣe ìgbésí ayé yín? Torí ó ń jẹ́ ìyàlẹ́nu fún mi gangan báyìí, tó jẹ́ pé rádaràda rédèrèdè lẹ̀ ń bá kiri. Ọ̀rọ̀ yìí ti wá ń di nǹkan tó jẹ́ pé ó yẹ ká mójútó nínú ìgbésí ayé yín. Ọ̀rọ̀ yìí ti ń di nǹkan tó yẹ ká mú ṣe kí ni o, ó yẹ ká mójútó ni. Mo rí i pé rádaràda rédèrèdè tẹ́ ń bá kì yìí, ó jẹ́ nǹkan tó lágbára fún yín púpọ̀. Ẹ ronú láti bíbà yìí síbẹ̀ yẹn, torí gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí fún àǹfààní ọ̀pọ̀lọpọ̀ yín. Ẹ gbọ́, fún àǹfààní ọ̀pọ̀lọpọ̀ yín ni. Tá bá ti wá wí, ẹ bẹ̀ sí sọ oríṣiríṣi, ẹ máa jáde, ẹ máa máa tan ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ẹ máa máa lé àwọn ènìyàn, ẹ ní bá wọn sọ tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Àìmọye nǹkan oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ tẹ́ da orí àwọn èèyàn rú tí ó dẹ̀ yẹ kó máa lọ bẹ́ẹ̀. Ha! La ilaha illallah, la ilaha illallah. Gbogbo tẹ́ ń ṣe yìí, gbogbo ẹ̀ ló lẹ́san. Ẹ gbọ́ mi yé, gbogbo ẹ̀ òun ló lẹ́san. Gbogbo tẹ́ ń ṣe pátápátá ló lẹ́san. Ẹ lọ dé, ẹ lọ dé o, gbogbo ẹ̀ ló lẹ́san. Torí àwa máa sọ tiwa, a máa wí fún yín. A máa sọ tiwa, a máa wí fún yín. Gbogbo eléyìí tẹ́ ń dánwò, gbogbo eléyìí tẹ́ ń gbé lọ́tùn, tẹ́ ń gbé lósì, tó jẹ́ pé gbogbo oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ káàkiri. Ẹ jẹ́ ká sọ fún yín, àwọn voice note tí máa play yìí tó jẹ́ pé gbogbo yín náà máa mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí dáadáa, torí pé mo fẹ́ kó kan gbogbo àwọn èèyàn lára. Ẹ gbọ́ mi yé, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share. Ìyá Onítìrí, ìyá Onítìrí, ìyá Onítìrí, níbo ló fẹ́ ba ayé jẹ́ dé? Ìyá Onítìrí, níbo ló fẹ́ ba ayé jẹ́ dé? Torí t'Ọlọ́run. Ìyá Onítìrí, níbo ló fẹ́ ba ayé jẹ́ dé báyìí? Ó rẹ̀ lọ jókòó síbì kan. Gbogbo oríṣiríṣi bẹ́ẹ̀ ṣe ń parọ́ tẹ́ ń ti gbogbo ẹ̀ là ń rí. Gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ nínú platform, gbogbo ẹ̀ là ń rí. Ẹ mọ iye èèyàn tó ti jáde ni, ẹ mọ iye èèyàn tẹ́ ti yọ dànù. Voice note yín gbogbo oríṣiríṣi òun ló wà lọ́wọ́ wa. Ẹ wò ó, ẹ jẹ́ n sọ fún yín. Ọ̀rọ̀ yín ó ti kúrò ní ihun tí èèyàn máa máa parọ́ lé lórí mọ́. Ọ̀rọ̀ yín ti wá di rádaràda rédèrèdè nínú ayé. Ọ̀rọ̀ yín ò lójútùú kankan láti bíbá ẹ síbẹ̀ yẹn. Ẹ jẹ́ n sọ fún yín. Onítìrí, ó wá di pé ẹ wá ń gbá àwọn èèyàn. Adélé yín, ẹ jọ̀ọ́, níbo náà wà o? Àwọn adélé yín ó yẹ kán ti jáde. Ẹ gbọ́ mi yé, àwọn adélé yín ó yẹ kán ti ṣe kí ni? Ó yẹ kí wọ́n ti jáde. Ó yẹ kí wọ́n ti jáde. Torí gbogbo nǹkan tá à ń sọ yìí kì í ṣe ọ̀rọ̀ pé bóyá àbí nǹkan kan mọ́. Gbogbo ọ̀rọ̀ yín ti lójútùú, a ti mọ̀ wípé ẹ̀ ń tan ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni. Ẹ̀ ń tan ta ni o? Ẹ̀ ń tan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú ayé ni. Ẹ̀ ń tan àwọn èèyàn ni. Tí ò sí àní-àní níbẹ̀. Tẹ́ ẹ bá rí i pé n tó mú só yẹ kó rí bẹ́ẹ̀ tó fi gbọ́n tó fi já tó wá bẹ gbogbo àwọn èèyàn, Queen Bee, Queen Bee, ìwọ náà gbìyànjú nínú struggle. Ó gbìyànjú nínú struggle dáadáa. Be better kó o dìde. Be better kó o tètè bọ́ sí orí media kó o bẹ gbogbo àwọn ọmọ Yorùbá, àwọn olólùfẹ́ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó o bẹ̀ wọ́n. Má torí pé bóyá ibi tó ti ń rówó tẹ́lẹ̀ o ò rí mọ́. Gbogbo kálukú ọ̀rọ̀ yín wà lọ́wọ́ wa. But Queen Bee, má jẹ́ káwọn ìyá olórí burúkú yìí, má jẹ́ kí wọ́n mú ẹ kọsẹ̀. A mọ̀ pé kò sẹ́ni tí ò tí ṣìṣe, kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára.
Ṣé rí gbogbo wọn, ọ̀kọ̀ọ̀kan báyìí ni ló tó máa máa yé wọn. Wọ́n ti lo ìwọ náà, wọ́n ti lò ẹ́ débì kan nìyẹn. Queen Bee, wọ́n ti lò yín, wọ́n gbé yín sílẹ̀. Ìgbà tí wọ́n lo sóyẹ kó rí bẹ́ẹ̀, eléyìí tó ń ta fitafita, tó ń sẹnu yàmàyàmà, gbogbo wọn náà wọ́n yìí máa lò wọ́n dà sílẹ̀ tí mo fẹ́ kẹ́ máa mọ̀. Gbogbo wọn pátápátá, wọ́n máa tún ṣe kí ni o, wọ́n máa lo àwọn náà, wọ́n á tún lò dà sílẹ̀. Gbogbo yín, mo fẹ́ kẹ́ máa mọ̀ wípé gbogbo àwọn nǹkan yìí kò kí ń ṣeré o, kò kí ń ṣeré. Ẹ lọ dé dáadáa. Ẹ lọ ṣe kí ni? Ẹ lọ dé. Torí tá à ń wí, ẹ lọ dé. Àwọn eléyìí ti jẹ́ ènìyàn burúkú tó jẹ́ pé wọ́n ń dá wàhálà lẹ̀ sáàrin yín. Ẹ gbọ́ mi yé, tó jẹ́ pé fìtínà, wàhálà, òun náà ń dálẹ̀ sáàrin yín táwa máa sọ fún yín. Gbogbo oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ káàkiri, kò sí èyí táwa ò mọ̀. Gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì, kò sí èyí táwa ò mọ̀ lọ́dọ̀ yín tẹ́ ń fi ṣe ìsonú ẹ̀kú àmúmọ́ra. Tẹ́ fi ṣe ìsonú ẹ̀kú àmúmọ́ra o. Gbogbo àwọn nǹkan yìí làwa máa pè yín sí ká, a máa pè yín sákìyèsí sí. Torí wípé òótọ́ ọ̀rọ̀ ó korò. Òótọ́ ọ̀rọ̀ ó korò púpọ̀. Gbogbo àwọn nǹkan yìí, ẹ gbúdọ̀ ṣe kí ni o, ẹ gbúdọ̀ tètè fura. Ẹ gbúdọ̀ tètè mọ̀ pé báyìí ló yẹ kó ṣe rí. Oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó jẹ́ pé ẹ kàn ń dá wọn rúgbùrùgbù. Àwọn adelé wo gan lẹ fẹ́ kó jáde? Àwọn wo ni ẹ fẹ́ kó jáde tẹ́ ń parọ́ fún wọn, tí wọ́n parọ́ fún wọn, tẹ́lẹ̀ ń tanra yín? Gbogbo àwọn nǹkan yìí àwa máa sọ fún yín, a máa jẹ́ kó yé yín. Ah! Ayé yín ti bàjẹ́. Ayé yín ti ṣe kí ni o? Ayé yín ti rún. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ń ṣe yìí, Ọlọ́run, ẹ má jẹ́ n parọ́ fún yín. Wọ́n máa bí yín tó bá tásìkò kan. Gbogbo tẹ́ ń ṣe, ẹ jẹ́ n sọ fún yín. Torí a wí fẹ́yìn, ẹ̀yin tó jẹ́ pé ẹ ronú jọ́ kan náà, a sọ fún yín. A pè yín, ẹ ń rò pé bóyá àbí nǹkan kan, ẹ sọ̀rọ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nínú yín, àwọn ẹ̀yin, gbogbo yín la pè nígbà náà lọ́hùn, ẹ dákẹ́, ẹ sọ̀rọ̀. Ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ fún yín. Ẹ má wulẹ̀ tanra yín mọ́ nínú ayé. Ẹ má wulẹ̀ tanra yín mọ́. Ẹ má tanra yín mọ́ nínú ayé torí àwa máa máa sọ fún yín gbogbo ìgbà. Àwa máa máa wí fún yín. A máa máa wí fún yín. Ẹ jẹ́ kí ẹ lọ mọ tẹ́ ń ṣe. Ẹ lọ mọ tẹ́ ń ṣe. Ẹ lọ mọ tẹ́ ń ṣe. Torí eléyìí tá à ń sọ fún yín yìí kì í ṣe ọ̀rọ̀ pé àní àní kíní kan sígbà kan ó ṣàwò kan o. Kò sí yẹn ńbẹ̀ o. Kò sí yẹn ńbẹ̀ mọ́. Ẹ gbàgbé. Ẹ gbàgbé nínú ayé. Ẹ jẹ́ kí n farabalẹ̀ kí n play voice note yẹn. Mo fẹ́ kí gbogbo wa gbọ́. Mo fẹ́ kí gbogbo wa gbọ́ àwọn voice note lóríṣiríṣi. Àwọn voice note tí wọ́n ṣe. Kí ẹ lè mọ̀ pé kó má di pé àbí bóyá mò ń pariwo jù. Ah! Ọ̀tẹ̀. Ẹ̀yin ọlọ́tẹ̀ dédé yìí. Kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí Queen Bee fún ara rẹ̀ gan. Queen Bee kó wá wo ra ẹ̀. Kí n tó play voice note Yamua, kí n tó play voice note yẹn, àwọn ọ̀rọ̀ yìí ni màá máa fi ṣe àwọn ọ̀rọ̀, àwọn nǹkan tó ń jẹ́ pé ó ń ṣẹlẹ̀ káàkiri tí ò yẹ pé bóyá màá máa wí pé bóyá àbí nǹkan kan mọ́ nínú ayé. Ah! Ayé Onítìrí ti bàjẹ́. Ayé kí ni o? Ayé Onítìrí ti bàjẹ́. Ayé Onítìrí ti òkúrọ́. Ah! Gbogbo yín ẹ jókòó, ẹ ń tanra yín, ẹ wà nínú àbí kí lẹ jọ pera yín tẹ̀ ń ṣe.
Orí burúkú ló bá ìyá láyà ọmọ bíbí. Èmi kọ́ ló bú.
Queen B ló ń sọ̀rọ̀ yìí o.
Ṣé Yorùbá, ilẹ̀ Yorùbá tuntun tá a fẹ́ gbà, wọ́n máa fààyè gba irú àwọn ilé jàtijàti? Wọn ọ̀rẹ́ ni sọ fún. Ó ti ba ilé ayé ẹ̀ jẹ́. Ṣé ilẹ̀ Yorùbá tí à ń rò, tá gbogbo à ń sọ pé a fẹ́ ṣe, à ń wá, ṣé irú àwọn ilé jàtijàti náà máa lọ rule bẹ́ẹ̀? Ó kàn tọra ẹ̀ jẹ. Ó dẹ̀ tún parọ́ olè.
Ẹ ń gbọ́.
Ó parọ́ ni, ní tó ṣe, mò ń gbọ́ pé ó ń yọ àwọn ènìyàn nínú platform káàkiri. Wọ́n ń ṣe bí ọlọ́pàá pé wọ́n ní èèyàn kan gbé power lé wọn lọ́wọ́ mi ní tó fún wọn power. Màmá yẹn ò bá wọn, kò bá sọ̀rọ̀ rí o. Ọmọ olè yìí. Màmá yẹn ò bá sọ̀rọ̀ rí o, wọ́n ní wọn. Tó bá tì lẹ́ni tó bá mi sọ̀rọ̀, èmi sì ni. Ẹ kí ló fẹ́ fà rìn fín? Ó dẹ̀ rò pé ó máa ṣe irú show yìí báyìí. Inú gbogbo
Ẹ wò ó, ìyá tẹ̀ ń sọ̀rọ̀ nípa èyí, kò sí anybody tó rí rí nínú wọn. Wọn ò mọ ibi tó há sí. Ó ń ju voice note fún wọn láti inú kòtò, láti inú ibi tó há sí tó ti ń gbá wọn. Ó ń ju voice note sí wọn. Ó lóun ń ṣiṣẹ́. Ó dẹ̀ ń tàn wọ́n. Ó ń tàn wọ́n. A dẹ̀ ń sọ sọ sọ, wọn gbọ́. Awíwíwí, wọn gbà. Wọ́n sorí kunkun, wọ́n pariwo ìyá mua. Two by two. Wọ́n pariwo. Gbogbo ẹ̀, gbogbo plan yín káàkiri gan. Bẹ́ẹ̀ ṣe fẹ́ máa attack àwọn ìjọba. Gbogbo ẹ̀ là ń gbọ́ o. Gbogbo plan yín, bẹ́ẹ̀ ṣe ń lépa ẹ̀mí Tinubu, gbogbo ẹ̀ là ń gbọ́. Ìyá two by two. Gbogbo plan yín, bẹ́ẹ̀ ṣe fẹ́ gba gbogbo àwọn governor, bẹ́ẹ̀ ṣe fẹ́ pa gbogbo àwọn governor ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ la gbọ́ o. Ìyá mua. Gbogbo plan yín tẹ́ ń ṣe. Àwọn adelé tẹ́ fẹ́ kó wọlé, ẹ lọ gbìyànjú, ẹ kó wọn wọlé àti ìrí wọn o. How market?
Máa dùn. Kó tiẹ̀ jẹ́ $1 ni mo ná ní Amẹ́ríkà, láti Amẹ́ríkà. Tí ìyá ẹ̀ ò ná. Àwa ò fẹ́ kán ba iṣẹ́ jẹ́ ni, mo sọ fún. Another man ló gbé, ló sọ̀rọ̀ sínú platform. Mo ti jù sí, mo ní ó dà pé ọpọlọ ẹ ti kú, ò ríran, ò gbọ́, ò mọ nǹkan tó ṣẹlẹ̀ ní ìdí under 24 hours. Ó dẹ̀ sáré ń parọ́. Ẹni yẹn gbé nǹkan wọlé, àbí ó sọ̀rọ̀ sí mi ní pé ó gbúròó àwọn èèyàn mọ́, wọn ṣe bá ṣe ń ṣe tẹ́lẹ̀. Mo dẹ̀ gbọ́wọ́ lé orí ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn, mo dẹ̀ sọ̀rọ̀ pé nígbà tí ó wá gbọ́ pé àwọn kan ti sọ̀rọ̀ àwọn ọlọ́pàá káàkiri, tó ń yọ̀yàn, tó ń jẹ́ káwọn èèyàn express nǹkan tí ó wà lọ́kàn wọn. Mo dẹ̀ sọ, mo dẹ̀ sọ̀rọ̀ síbẹ̀ pé gbogbo àwọn tó dẹ̀ ń ṣe nǹkan lọ stop ẹ̀. Àwọn àyàn á sì nílò ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Àdàbí tí ó bá jẹ́ nǹkan tí mo sọ nìyẹn. Ó dẹ̀ mú, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí delete nǹkan tí mo sọ.
Ẹ̀yin náà ẹ gbọ́. Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí ti kọjá, àṣírí wọn ti tú débi pé wọ́n ti yọ Queen Bee fúnra rẹ̀ nínú gbogbo platform, wọ́n ti yọ. Gbogbo oríṣiríṣi tí wọ́n ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti fi wọ́n lẹ̀ nínú ọmọ Yorùbá lẹ́ni. Ẹ má jẹ́ parọ́ fún yín, gbogbo ẹ̀yin èèyàn nílé lóko, wọ́n tó 5% nínú 100%. Ẹ gbọ́ mi yé, wọ́n tó 5% nínú 100% tí mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀. Wọ́n tó rárá. Àwa máa sọ fún wọn kẹ́ ẹ lọ mọ̀, torí àkíyèsí táwa máa pè yín sí àwọn nǹkan tá a bá yín sọ, ẹ wá gbọ́. Yí Onítìrí tiwa tiwa lọ gbé irọ́ míì, gbogbo ẹ̀ náà máa play fún yín. Nǹkan ṣẹlẹ̀ gan bọ̀, kó má dàbí ìgbà pé àbí nǹkan kan, oríṣiríṣi nǹkan ti lọ, ó ti lọ bìbà tí máa fẹ́ kẹ́ ẹ gbọ́ tí Onítìrí tó gbé dé again ìyẹn lánàá. Ooo, ẹ bá mọ̀mọ́ gbọ́ o, ó mọ̀ lágbára o.
Mo fẹ́ sọ fún gbogbo wa pátápátá pé
Kò síbẹ̀ ni òun ṣe tó àmà yàkàyàkà. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀ o. Eré o. Florence Àjàkáyé àtúwọ̀n ká níbi wọ́n gbé ìnáwó fòmìnira 2022. Nǹkan
Ń bọ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ nínú ilé. Mo fẹ́ sọ fún gbogbo wa pátápátá pé màmá ti fi VN ránṣẹ́ sí àwọn ọmọ Yorùbá.
Ẹ gbọ́.
VN yẹn wọ́n dẹ̀ ń play lórí Ìjìnlẹ̀ rédíò. Ẹ jọ̀ọ́, kí ó bá lọ sórí Ìjìnlẹ̀ rédíò ká lọ gbọ́ information tí màmá send sí gbogbo ọmọ Yorùbá. Ẹ jọ̀ọ́, bá wa pín káàkiri gbogbo lọ sórí Ìjìnlẹ̀, orí Ìjìnlẹ̀ rédíò wọ́n ti ń play báyìí báyìí. Nǹkan tí màmá
Òfin ìdálù nìṣe, ẹ má gbé nǹkan wọlé, kò sí nǹkan tó burú. Ní àfikún, ẹni tó bá yẹ kó fẹ́ ṣe nǹkan tó dáa tí ì ṣe pé bóyá ẹ ti wá dá nǹkan.
Ó lágbára o, ẹ̀yin náà wò.
Mò ń bọ̀, ẹ má bínú. Voice note yẹn gangan òun ni mò ń wá.
Ah, mo kí.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, according to the time níbi tẹ́ wà káàkiri àgbáyé. Mo kí gbogbo ọmọ Yorùbá.
Ẹjọ́ ẹ wo wèrè. Ẹ káàárọ̀, Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káalẹ́ títí time. Ó tún ti wá, ó wá parọ́, ó wá gbé irọ́ ńláńlá fún wọn. Kí ló ń ṣe wọ ìyá yìí? Ìyá 2x2. Kí ni tó ń ṣe? Kí ni pàtó ìgbésí ayé ẹ̀ gangan tó fi ń parọ́ fáwọn èèyàn, tó dẹ̀ ń lépa ẹ̀mí àwọn èèyàn kiri? Ìyá 2x2. Ó yá, máa bá orí burúkú ọ̀rọ̀ ẹ lọ. Orí burúkú ọ̀rọ̀, máa bá a lọ.
Lóbìnrin, lọ́mọdé, lágbà, lárúgbó tó wà káàkiri àgbáyé, pàápàá jùlọ ọmọ Yorùbá tó wà ní Yorùbá land. Mo kí gbogbo wa pátápátá káàkiri àgbáyé. Àwa tá a dúró lórí òtítọ́ àti òdodo ni o. Àwa tá a ní ìgbàgbọ́ nínú Yorùbá Nation, òmìnira Yorùbá 2022. Àwa tí a yẹ ẹsẹ̀ rárá, tá a ní ọkàn tá a dúró ṣinṣin. Àwa tá a ní ìgbàgbọ́ pé Ọlọ́run alààyè, ọba tí ń jẹ́ èmi, ọba tó fi àṣẹ dá ohun gbogbo pátápátá, ó sọ wípé ní déédéé ìgbà yìí, déédéé àsìkò yìí, àwa ọmọ Yorùbá ká padà sí orísun wa, ká bẹ̀rẹ̀ sí ń lo ògo wa, ká lè máa fi ògo ìyìn àtọpẹ́ fún Ọlọ́run tó ń jẹ́ ògo ìyìn ọpẹ́, ká máa yìn Ọlọ́run títí ayérayé.
Kó sì kúrò.
Àwa tá a ní ìgbàgbọ́ pé Ọlọ́run alààyè sọ pé déédéé ìgbà yìí, déédéé àsìkò yìí, ká kúrò nínú òkùnkùn, fi wá sínú ìmọ́lẹ̀. Àwa ni mò ń kí o káàkiri àgbáyé. Àwa náà ni mo fẹ́ ṣe àlàyé kékeré yìí fún káàkiri àgbáyé, ọmọ Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú wípé ẹ gbúròó mi látijọ́ ẹ̀. Ó busy ní gidi gan gan, ó busy because ibi tá a dé, ibi action la dé. Àti débi pé ìmúṣẹ pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, àti dé orí ìmúṣẹ, ìmúṣẹ action òun ni.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bi ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi nílé, inú ọdún wo la wà yìí ná? 2023. À ń bá yín ka ọjọ́. Ẹ gbọ́, ó kù ìwọ̀nba péréje tó kù, ìwọ̀nba díẹ̀ ló kù tá a máa, ìwọ̀nba la máa bá yín fi kà pé orílẹ̀-èdè Yorùbá tẹ. Ẹ má ti worry. Kí ló dé tẹ̀ ń parọ́? Kí ló dé tó jẹ́ pé ẹ̀ ń parọ́ gangan, ìyá yìí? Ah, ẹ wò ó, ẹ sáà máa bẹ̀rẹ̀.
Ṣe ìmúṣẹ pé gbogbo àgbáyé, gbogbo everywhere náà ti mọ̀ pé orílẹ̀-èdè ni wá, wípé àwọn Yorùbá a dẹ̀ ti ready láti bẹ̀rẹ̀ sí ṣe.
Wọ́n lẹ̀ ti mọ̀ pé orílẹ̀-èdè òmìnira 2022 tẹ́lẹ̀ ti gbà láti last year, 2023 la wà yìí. Ẹ jọ, owó wo lẹ̀ ń ná nínú Nàìjíríà gangan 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 gangan? Kí ẹ máa gbọ́, owó wo lẹ̀ ń ná? Owó Yorùbá ni. Ìjọba wo náà ń ṣe? Ẹlẹ́ ti gbòmìnira, ẹ ti wà lórílẹ̀-èdè yín. Ìjọba wo náà ń ṣe? Àgọ́ náà. Ìjọba wo lẹ̀ ń ṣe pàtó? Ìjọba Nàìjíríà. Inú bo lẹ̀ ń gbé gangan? Ẹ lè wà lórílẹ̀-èdè. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé, ṣé ẹ ronú àbẹ́ ní làákàyè ni? Ìjọ wo lẹ tó fẹ́ jí? Ká ṣe sọ pé èyí tó orí ẹ̀ pa yẹn kò lọ́pọlọ, Ìjìnlẹ̀ Marcus. Ẹ̀mí mọ̀ pé ò lọ́pọlọ. Kí lẹ̀yin rí Black Lion sẹ́rí kó sọ̀rọ̀ wọn? Àfa olè, àwọn jàgùdà olè. Àjàkáyé yẹn, ayé yẹn ti bàjẹ́. Kí ni pàtó jẹ́ pé ẹ kàn ṣàdédé bọ́ta, ẹ ń parọ́ gidigidi, ẹ ń ṣe gbá? Ta ni yín? Wá bẹ̀rẹ̀ sí parọ́, ń parọ́, ń gbé irọ́ oríṣiríṣi. Kò sí anybody tó fojú kàn ẹ́ tó rí ẹ rí. Ta ni ẹ sí? Níbo ló wà? Sálìjẹ̀nú ni ẹ ni? Ah, ó lágbára fún ẹ.
Wa gbogbo everybody ló ti mọ̀ yẹn, but ètò kùn sí ní ìmúṣẹ yẹn gangan, Ọlọ́run náà ló ń jẹ́ bí Ọlọ́run ló ń ṣe. Ìrìn àjò yìí, mo máa ń sọ, mo tuntun sọ gbogbo gbà, kò ń ṣe ìrìn àjò ara, ìrìn àjò ẹ̀mí ni. Kò ń ṣe ìrìn àjò tẹ́nikẹ́ni kan lè ṣe bó ṣe wù ú. Ọlọ́run ló ń rìn, Ọlọ́run ló ń rìn. Èyí tó rán mi ni mò ń ṣe. Àìmọye náà tó dẹ̀ dúró.
Kòyìn bí, kòyìn bí, ìwọ irọ́ ń parọ́ fúnrọ́ ni. Àtẹ̀yìn yòókù, mo mọ̀ pé ẹ̀yin bàbá kan, ẹ̀yin ìyá kan, mo mọ̀ pé ẹ ti já dànù, ẹ ti kú òun wọn. Èmi fúnra mi mọ̀. Mo mọ̀ pé àwọn èèyàn ti fi yín sílẹ̀. Àwọn kan wà, wọn fara wà pẹ̀lú yín, wọ́n kàn wà pẹ̀lú body ni, wọ́n sì pẹ̀lú yín mọ́. Tó jẹ́ pé wọ́n ti mọ̀ òtítọ́. Ẹ wò ó, kí ló dé tẹ́ kàn ń parọ́ fúnrọ́? Kí ló dé tẹ́ dẹ̀ ń ba ayé àwọn èèyàn jẹ́ níbi irọ́ tẹ́ kàn kó wọn kiri? Tẹ́ ní ẹ ọ̀dọ́, gbogbo nǹkan yẹn, gbogbo ẹ̀, ha! Ayé yín ti rún, ayé yín ti bàjẹ́.
Òtítọ́ àtòdodo, ó ní tó ń rán oníkálukú. Tá bá dẹ̀ ti fún wọn oníkálukú pé, ah, Ọlọ́run ni a ṣe lè ká ṣe lè, a dẹ̀ ń ṣe. Gbogbo ogun tí wọ́n ń gbé lọ́tùn lósì káàkiri, ẹ wò gbà tán tí ń gbógun ojú tì wọ́n náà ni. Wọ́n ń parun ni. Ìparun wọnú ayé wọn ni. Ó dẹ̀ yẹ kán mọ̀ pé ó ti tó gẹ́. But irọ́ ni. Irọ́ ni, àfi tí wọ́n bá parun. Kán ronú pìwàdà, irọ́ ni. Kán yí padà, irọ́ ni. Kán wọnú ìmọ́lẹ̀, irọ́ ni. Torí ayé wọn ti parun, àṣetánì ti bà ayé wọn jẹ́. Wọn ò lè yí padà, mo máa ń sọ. Wọn ò lè rí ìmọ́lẹ̀, wọn ò lè róòtọ́.
Torí wọ́n ní ojú wọn fi ríran, wọ́n ní etí wọn fi gbọ́ràn, ọkàn wọn ti di òkúta. Wọ́n ti bà ayé ara wọn jẹ́ kọjá repairs. Wọ́n ti bà ayé ara wọn jẹ́ kọjá débi pé wọ́n ti lè rí àtúnṣe. Ó ti kọjá deliverance. Torí always gbogbo ìgbà èrò burúkú, nǹkan burúkú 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 náà máa ń rò. Wọ́n wá ń sọ ọ́nà ní nǹkan tí mo ṣe wá láti sáré ṣe message ni pé àwọn nǹkan mẹ́ta kókó nǹkan tí mo fẹ́ mú jáde nìyẹn. Àwọn kan bára wọn sọ̀rọ̀, àwọn kan ṣe kò kàn mí. Mi ò ní ẹgbẹ́, mo sọ láti ilẹ̀, mi ò ní ẹgbẹ́, mi ò dẹ́gbẹ́ lẹ̀, mi ò ní platform, mi ò ní anything. Tí n bá rá àwọn èèyàn ṣẹ́, tí wọ́n bá lọ sọ pé àwọn ṣe platform, àwọn ṣe, àwọn ni wọ́n ní, àwọn ni wọ́n ní àṣẹ, kò kàn mí. Tèmi ṣáà ní pé ká deliver fọmọ Yorùbá, ìyẹn ló ṣe pàtàkì sí mi. Torí gbogbo nǹkan tó ń lọ, àìmọye tó jẹ́ pọ́nkàn fẹnu sọ ni, àyà ń jà àwọn èèyàn, kíní kan ṣe àwọn èèyàn, ẹnu náà fi ń sọ, kò ní ìtumọ̀ sí wọn. Nǹkan tó fẹ́ rí bẹ́ẹ̀ náà wá. Ó ní ìtumọ̀ sírú èmi, ó ní ìtumọ̀. Ṣé mo mọye ẹ̀mí tó lọ lórí pé kíyà má jẹ àwọn èèyàn, pàápàá jùlọ ọmọ Yorùbá? So anytime tí n bá gbọ́ táwọn èèyàn ń fi ẹnu wọn sọ̀rọ̀, tán dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó lè jẹ́ ìbàjẹ́, how do you say, ó lè sadden ọkàn àwọn èèyàn. Mi ò láì tó ó máa ń really jẹ́ kí inú bí ọ̀tá mi ni. Mi ò dẹ̀ ní àyè láti máa process àwọn nǹkan bẹ́ẹ̀. Mi ò ráyè rárá láti máa process nǹkan tí ẹni tí ò mọ̀ nǹkan tó ṣe bá sọ, àbí nǹkan tó ṣe nǹkan tó yẹ kó ṣe.
Ẹni tó jẹ́ pé ó jókòó sínú ilé ni.
Kò sí ètò kàn mí pẹ̀lú platform ẹni tó ní platform ló ní control platform ẹ̀. Tèmi ṣáà ní pé direction tá a fẹ́ gbà rè, ẹ̀dẹ̀ láti deliver fọmọ Yorùbá, that's it. Oníkálukú ló wá mọ bó ṣe fẹ́ ṣe instruction yẹn. But kí àwọn èèyàn wá máa sọ̀rọ̀, tẹ́ bá ń táwọn èèyàn sọ̀rọ̀ síra àbí whatever it is tí ó bá ń ṣẹlẹ̀ ní platform anybody and everybody tó ní platform, kì í ṣe pé kí ọ̀rọ̀ máa jáde tó máa ba ọmọ Yorùbá lọ́kàn jẹ́. Àmì ò nífẹ̀ẹ́ sí láyé láyé. Àwọn wọ́n máa da ìrìn àjò rú ni, wọ́n lè ba ìrìn àjò jẹ́ ni. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé ẹ ti ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ ni? Ṣé mo yẹ ìbàjẹ́ ìdàrú wá gbé wálẹ̀ já wálẹ̀ ṣe wálẹ̀ gbogbo ẹ̀tẹ́ ti ṣe ni? Ọlọ́run ju gbogbo yín lọ, Ọlọ́run ló rìn, kì í ṣe èèyàn lè bá ṣe ọwọ́ náà jẹ́ ni. Àbí èèyàn lè dí ọ̀nà fún ọ.
Queen B. Queen B, sò ń gbọ́ o. Àmọ̀ pé wọ́n lójú voice note síta. Ṣé orí ẹ̀ ń pé bọ̀ díẹ̀díẹ̀? Queen B, jẹ́ kójú ẹ̀ là. Gbogbo ẹ̀yin tó kù, kò sí ní tó ná yín. Bó jẹ́ sọ ọ̀dọ́ sọ yẹ kó rí bẹ́ẹ̀ lẹ lọ. Bó jẹ́ kò sí, bó jẹ́ àwa media kọ̀ọ̀kan lẹ pè, ẹ pè kẹ́ ẹ sọ̀rọ̀ síbẹ̀, kẹ́ ẹ bẹ gbogbo ọmọ Yorùbá pé ojú yín ti là. Ẹ gbọ́, bẹ́ẹ̀ dárúkọ yín fáráyé, ẹ jẹ́ kí wọ́n mọ òtítọ́. Ẹ má jẹ́ kí wọ́n kàn tàn yín kán máa gbowó lọ́wọ́ yín jọ. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ.
Tọ́lọ́run ló fẹ́ ṣe. Fáráò ṣe ó parun ni. Àtàlẹ́ni náà gan. Ọlọ́run ló ń sọ yes, Ọlọ́run máa sọ no. Ta ni ẹni náà? Ta ni ẹni náà? Kó ní kálukú ṣọ́ bó ṣe ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ tẹ́ bá máa sọ tó máa fẹ́ tọmọ Yorùbá, ẹ má jò jáde lẹ́nu yín o. Ẹ má jò jáde. A ti mọ àwọn tó ń sọ ìsọkúsọ o. A dẹ̀ mọ àwọn tó ń ṣe ìṣekúṣe. A mọ̀ wọn dáadáa. Bàbá abọ́ ni àbọ̀ abá lọ̀rọ̀ wọn. Ètò wà lẹ́sìn bọ́mọ Yorùbá ṣe máa kúrò nínú gbogbo rádaràda tí wọ́n ti.
Queen B, tó gbọ́, torí inú yín náà la ti ń gbọ́, wọ́n lòun fẹ́ Gbòho, àbí wọ́n lòun fẹ́ fẹ́ Gbòho. Gbogbo ẹ̀ la gbọ́, gbogbo ẹ̀ ó wà lọ́wọ́ mi. Àsìkò ń bọ̀ wá tí mo máa tẹ́ ẹ máa gbọ́ wìnrìnwìnrìn. Ẹ gbọ́, gbogbo eléyìí tó ń sọ yìí, mo kọ́kọ́ fẹ́ fi bá ọ̀gá yín wí náà ni. Jẹ́ kó rí yín pé kẹ́ ẹ mọ̀ ń tẹ̀ sí.
Àwọn amúnisìn, àwọn ìka amúnisìn tìta àti amúnisìn tinúlé tí wọ́n dá sílẹ̀. Àdé láti ṣe kíákíá láti bẹ̀rẹ̀ ìjọba tiwa, ìyẹn ló wà important. Ọkàn àwọn èèyàn ti dàrú torí ìyà tó ń jẹ wọ́n, kò sóúnjẹ, kò sówó, kò sí nǹkan kan. Tó yẹ kí ọ̀rọ̀ ẹnu má tún dání. Ẹ wá níbi tẹ́ni ẹ lè dàrú, ẹ kàn rọra nǹkan tó ń sọ, kọ́ má bàṣẹ ya, kọ́ má bàṣẹ èèyàn kan jẹ́. Iṣẹ́ ta ni? Kì í ṣe iṣẹ́ tèmi ṣe láyé àti láyé. Ọlọ́run ló ń ṣe, kì í ṣe mi. Ọlọ́run ló ní gbogbo ògo. Ní tí mo ti ṣe rí, tọ́lọ́run ṣàtìlẹ́yìn fún mi tó dẹ̀ yọrí síre. Ọ̀nà tó kù kan gbà.
Ó ti gba orílẹ̀-èdè rí, àbẹ́ẹ̀rí tọ́lọ́run fún ṣe. Ìyá, kí ló dé tó ń parọ́ gangan náà? Kí ni irọ́ tó ń pa kiri yìí? Kí ni irọ́ tó ń pa kiri? Ayé ẹ̀ ti bàjẹ́ o, wàláì.
Gba ọ̀nà tó ni wọ́n ní gbogbo wọn náà gba ọ̀nà tó fẹ́ tẹ́ wọn lọ́rùn torí owó tó fẹ́ kó. Ṣé bó àtúbọ̀tán ẹ̀ náà ni wọ́n rí lọ́wọ́ ẹ̀. Ọlọ́run máa ń ṣàtìlẹ́yìn fẹ́mi, àṣeyọrí ni àṣeyege ni tó dẹ̀ máa dà. Gbogbo ẹ̀kọ́ tí wọ́n dẹ̀ ti kọ́ ń gbà yẹn, tó jẹ́ pé èèyàn gbà wọn láyè kan ṣe kàtìkàtì, kò lè sí yẹn mọ́ sí. Kò lè sí yẹn mọ́.
Irọ́ lẹ́yìn irọ́.
Torí oore àṣepé lélẹ̀, oore àṣekún ni. Kò sí ẹni náà in heaven, on earth, underneath the earth tó lè ba iṣẹ́ tí mò ń ṣe jẹ́ láyé, torí Ọlọ́run ọba tó ń jẹ́ èmi ni. Jèhófà fúnra rẹ̀ ló ń ṣiṣẹ́ yìí. Alágbára fúnra rẹ̀ ló ń ṣiṣẹ́ yìí. Àìní ìpẹ̀kun, àìní òpin ló ń ṣiṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run àánú fúnra rẹ̀ ló ń ṣiṣẹ́ yìí.
Àwa gan mọ̀.
Mo ráàánú gbà ló rán mi níṣẹ́, torí mo ta ló fẹ́ jíṣẹ́ fọ́lọ́run? Talẹ́ni náà tó bá ṣe pé mo ráàánú gbà ló ṣe rán mi níṣẹ́ tó dẹ̀ bá mi jẹ́. Ó kọjá kẹ́nikẹ́ni lè sọ pé òun fẹ́ dàrú, òun fẹ́ bàjẹ́, ẹ̀ẹ̀kan má bàṣẹ́ wọ̀ ya yẹn jẹ́, ẹ̀ẹ̀kan má dàrú iṣẹ́ wọ̀ ya yẹn rú, wọ́n máa bàṣẹ́ ìjà, máa ba Yorùbá nation jẹ́ náà, máa dàrú ní àwọn ọ̀rọ̀ rádaràda nìyẹn ni mo kàn tẹ̀ sí. Ó kọjá bẹ́ẹ̀, ó mì pé ẹni tó ń sọ̀rọ̀ yẹn ò lè process tó ń ṣẹlẹ̀. Wọn ò mọ kankan nípa ọ̀rọ̀ Yorùbá nation nìyẹn. Tán bá mọ̀ ni wọ́n á mọ̀ bí tàdé. Tán bá mọ̀ ni wọ́n á mọ̀ pé ó kọjá agbára èèyàn. Ṣé wọn ò ti sagbára ni? Ṣé wọn ò ti ṣe ni? Wọ́n fẹnu ṣe, wọ́n fògùn ṣe, wọ́n fi gbogbo ẹ̀ ṣe.
Ọlọ́run jù wọ́n lọ ni. Gbogbo ibi aburú wọn padà sí wọn lórí ni. Ẹ lè rí ṣe. Ọlọ́run ló ní ilé àṣeyọrí, àṣeyege ni. Ọmọ Yorùbá tí kò lóko ẹrú sẹ̀. Ọmọ Yorùbá ò ní parun sẹ̀. Ọmọ Yorùbá máa rí ògo ẹ̀ lò sẹ̀. Ọ̀dọ́ ọmọ Yorùbá máa rise, ó dẹ̀ máa shine lórí dáadáa yìí. Mo kọjá ẹ o. Láyé àti láyé, tẹ́yìn kan máa sọ pé ó bá iṣẹ́ ìjẹ́ṣe, iṣẹ́ èmi mo ń ṣe ni. Ṣe bọ́lá Ọlọ́run mi tí mo ń ṣe. Kí àwọn kankan máa fẹnu ẹ̀ sọ̀sọ́kúsọ láíláí. Mi ìdẹ́fẹ́ káwọn Yorùbá kẹ́ máa gbọ́ nǹkan tó bá ń sọ. Ah, bóyá fẹ́ bàgbọ́njọ́ fẹ́ ṣe láwọn wo ta lẹni náà níbo ni? Ẹ jọ̀ọ́ o, kò sí tó jẹ́ bẹ́ẹ̀ láyé àti láyé. Kò sí. Ọ̀nà wo lẹni náà fẹ́ gbà? Nǹkan tó Ọlọ́run ṣe fúnra rẹ̀. Olóòfẹ́ dènà Ọlọ́run lápá bó ni. Ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá tó dúró lórí òtítọ́ àti lódodo, mi ò fẹ́ kẹ́nikẹ́ni kọ́kàn ẹ bàjẹ́, àbí kẹ́ máa ro èrò pérò, àbí kẹ́ máa ní iyèméjì. Mo máa ń sọ, ẹ má ní iyèméjì. Ẹ remain focus, ẹ remain firm. Oríṣiríṣi ìsọkúsọ, ṣé wọ́n ti ẹ ti ń gbọ́ tipẹ́ náà? Òun náà máa
Ẹ ní sùúrù sí ẹ̀yin tẹ́ ń tẹ̀lé àyè, sí ẹ̀ ń wo ọ̀rọ̀, sí ọ̀rọ̀ tí ó ń sọ yìí ló ń dùn mọ́ yín nínú ni? Ẹ dá mi lóhùn. Tó jẹ́ pé ẹ wá ronú láti ibì kan sí méjì, àbí tó ń fi nǹkan bá yín sọ̀rọ̀ ni? Ha! Ayé yín ti bàjẹ́ o, ayé yín ti rùn. Ha! Ẹ má jẹ́ kó pẹ́ kó tó yé yín. Àwa ń pariwo kórí yín lè sí, à ń pariwo kẹ́ ẹ lè lọ́pọlọ, à ń pariwo kẹ́ ẹ lè mọ ibi tẹ́ ẹ ń lọ. Ìyá yìí bẹ́ẹ̀ sì ń gbé irọ́, ó ń dín ohùn, ó ń dín ohùn. Níbo lẹ bá ṣẹ́ dé? Àwọn adelé yín tó fẹ́ wọlé láti last year, a máa rí wọn. Àwọn tẹ́ ló fẹ́ occupy, ẹlẹ́tẹ̀ tí occupy náà, ẹ ti gba orílẹ̀-èdè, àwọn ibi tẹ́ occupy òun dà o. Ayé yín ti bàjẹ́ ìyá o, àti gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn. Àjàkáyé àbí kí náà porúkọ tiẹ̀, ìwọ ò tiẹ̀ nílàákàyè kankan, wèrè tó ń ṣe ẹ́, àì máa wá, a máa wọ́ hospital tá a máa gbé e lọ. Díẹ̀díẹ̀ ló kù fọ́rọ̀ ẹ̀. Gbogbo tó ń ṣẹlẹ̀ la mọ̀. Gbogbo tó ṣẹlẹ̀ sówó òmìnira yín, gbogbo ẹ̀ la mọ̀. Àwọn èèyàn ní kẹ́ ẹ dáwó àwọn padà, ẹ lè dá padà mọ́, ẹ lè dá padà. À, ayé yín ti bàjẹ́.
Máa ṣe. Kò sí nǹkan tẹ́nikẹ́ni lè ṣe níbi tá a dé yìí o. Kò sí. Àwọn kan ṣe nǹkan tá a máa ṣe tó máa fi gbá délé wọlé, adélé wo lẹ gbé wọlé? Ah, ó ti kọjá level yẹn. Nǹkan tí mo ṣe sọ pé ó yẹ kó yé yín nìyẹn. Ó kọjá level yẹn pátápátá. Ọlọ́run ló
Ẹ ti gbọ́, wọ́n ní wọ́n ti ń yí bọ̀ kúrò pé adelé ò lẹ́ ń gbé wọlé. Ẹ máa wú ọ̀rọ̀, ẹ farabalẹ̀ kẹ́ ẹ jókòó. Wọ́n ló tún ti kọjá level yẹn. Kò yé mi mọ́, kò yé mi. Wọ́n ti dorí àwọn èèyàn rú. Ah, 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 ah. Gbogbo yín ti tutù, ẹ ti gọ̀. Ṣé ẹ sí làákàyè ni? Ìyá ẹ ti parọ́ fún rọ̀. Ah, ah, ah. Hey,
délé wọlé. Ó yẹ kó yé yín, Ọlọ́run fúnra rẹ̀ ni. Òun ló ń gbé adélé wọlé. Nǹkan tó yẹ ká máa ṣe, ẹni tó bá wà ní tó dúró lóòótọ́ àti lódodo, tó rí pé Ọlọ́run fọwọ́ sí òun ní ọkàn, nǹkan tó yẹ ká máa ṣe ni pé, ah, tí wọ́n bá ti gbá
Ọlọ́run ló wọlé. Ṣe ti pé kò sí adelé kankan tí wọ́n fẹ́ gbé wọlé mọ́? Kò sí tó ń jáde lé. Ọlọ́run fúnra rẹ̀ ló, Ọlọ́run ló fẹ́ gbé adelé wọlé. Kí ló dé sẹ́yìn òrónú ni? Kò sí tó ń jáde lé. Ẹ jẹ́ tó ń play, ẹ jẹ́ tó ń play.
Ah, ní tí mo ti ṣe rí tọ́lọ́run ṣàtìlẹ́yìn fún mi tó dẹ̀ yọrí síre.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà tó kù kan gbà ọ̀nà tó ni wọ́n ní gbogbo wọn náà gba ọ̀nà tó fẹ́ tẹ́ wọn lọ́rùn torí owó tó fẹ́ kó. Ṣé bó àtúbọ̀tán náà ni a máa ba Yorùbá nation jẹ́ náà, máa dàrú ní àwọn ọ̀rọ̀ rádaràda nìyẹn ni mo fẹ́ kẹ́nikẹ́ni kọ́kàn ẹ bàjẹ́, àbí kẹ́ máa ro èrò pérò, àbí kẹ́ máa ní iyèméjì. Mo máa ń sọ, ẹ má ní iyèméjì. Ẹ remain focus, ẹ remain firm. Oríṣiríṣi ìsọkúsọ, ṣé wọ́n ti ẹ ti ń gbọ́ tipẹ́ náà? Òun náà máa sọ, òun náà máa ṣe. Kò sí nǹkan tẹ́nikẹ́ni lè ṣe níbi tá a dé yìí o. Kò sí. Àwọn kan ṣe nǹkan tá a máa ṣe tó máa fi gbá délé wọlé, adélé wo lẹ gbé wọlé?
Ẹ gbọ́, ó ní adelé wo lẹ ń gbé wọlé, nǹkan tá a máa ṣe tá a máa fi gbá adelé wọlé, adelé wo lẹ, kí ló dé tẹ̀ ń parọ́ fúnra yín? Ẹ di ọ̀rọ̀ yẹn mú, ẹ di point yẹn mú. Ọlọ́run ló máa kádélé wọlé. Ah, ah, ẹ̀yin yẹn ti sùn. Ah, ah, ẹ tún tún play, ẹ tún tún gbọ́, ẹ tún tún gbọ́.
Gbogbo ibi aburú wọn padà sí wọn lórí ni. Ẹ lè rí ṣe. Ọlọ́run ló ní ilé àṣeyọrí, àṣeyege ni. Ọmọ Yorùbá tí kò lóko ẹrú sẹ̀. Ọmọ Yorùbá ò ní parun sẹ̀. Ọmọ Yorùbá máa rí ògo ẹ̀ lò sẹ̀.
Àmín.
Ọ̀dọ́ ọmọ Yorùbá máa rise, ó dẹ̀ máa shine lórí dáadáa yìí. Mo kọjá ẹ o. Láyé àti láyé, tẹ́yìn kan máa sọ pé ó bá iṣẹ́ ìjẹ́ṣe, iṣẹ́ èmi mo ń ṣe ni. Ṣe bọ́lá Ọlọ́run mi tí mo ń ṣe. Kí àwọn kankan máa fẹnu ẹ̀ sọ̀sọ́kúsọ láíláí. Mi ìdẹ́fẹ́ káwọn Yorùbá kẹ́ máa gbọ́ nǹkan tó bá ń sọ. Ah, bóyá fẹ́ bàgbọ́njọ́ fẹ́ ṣe láwọn wo ta lẹni náà níbo ni? Ẹ jọ̀ọ́ o, kò sí tó jẹ́ bẹ́ẹ̀ láyé àti láyé. Kò sí. Ọ̀nà wo lẹni náà fẹ́ gbà? Nǹkan tó Ọlọ́run ṣe fúnra rẹ̀. Olóòfẹ́ dènà Ọlọ́run lápá bó ni. Ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá tó dúró lórí òtítọ́ àti lódodo, mi ò fẹ́ kẹ́nikẹ́ni kọ́kàn ẹ bàjẹ́, àbí kẹ́ máa ro èrò pérò, àbí kẹ́ máa ní iyèméjì. Mo máa ń sọ, ẹ má ní iyèméjì. Ẹ remain focus, ẹ remain firm. Oríṣiríṣi ìsọkúsọ, ṣé wọ́n ti ẹ ti ń gbọ́ tipẹ́ náà? Òun náà máa sọ, òun náà máa ṣe. Kò sí nǹkan tẹ́nikẹ́ni lè ṣe níbi tá a dé yìí o. Kò sí. Àwọn kan ṣe nǹkan tá a máa ṣe tó máa fi gbá délé wọlé, adélé wo lẹ gbé wọlé?
Ẹ gbọ́, ẹ tún gbọ́.
Nǹkan táwọn máa ṣe táwọn máa fi gbé adelé wọlé. Adelé wo lẹ̀ ń gbé wọlé? Ẹ̀yin èèyàn tẹ́yìn ò bá notice, ó yẹ kẹ́ ẹ lọ gbé bẹ̀ yẹn, kẹ́ ẹ lọ mọ̀, kẹ́ ẹ lọ, kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ bẹ́ẹ̀ dáadáa. Adelé wo lẹ̀ ń gbé wọlé? Ah! Ìyá Onítìrí, ayé yín ti bàjẹ́. Ìyá Onítìrí, ìyá Onítìrí. Ah! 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 Ó dẹ̀ parọ́. Adelé a máa kó wọn wọlé, a máa ṣe gbá kan, wọ́n máa fà gbogbo ẹ̀. Ah! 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 Ìyá Onítìrí. Ah! Ẹ ní jèrè.
Ó ti kọjá level yẹn. Nǹkan tí mo ṣe sọ pé ó yẹ kó yé yín nìyẹn.
Ẹ wò ó. Kí ló ń yé wọn? Kí ló ń parọ́ fáwọn èèyàn fún gangan? Kí ló ń yé wọn? Kí ni tó ń yé wọn? Kí ni irọ́ tó ń pa? Kí ni àwọn nǹkan tó ń ṣe? Kí ni tó ń ṣe báyìí, ìyá ìtorí Ọlọ́run? Ojú àwọn èèyàn ti là, wọ́n lè dúró síbi tẹ́ ti máa máa parọ́ òsì fáwọn èèyàn mọ́. Kí ló dé? Ẹ̀yin ìyá olè yìí, ẹ̀yin ìyá àdánù yìí. Ah! Èyí.
Level yẹn pátápátá. Ọlọ́run ló ń gbàdélé wọlé. Ó yẹ kó yé yín, Ọlọ́run fúnra rẹ̀ ni. Òun ló ń gbàdélé wọlé. Nǹkan tó yẹ ká máa ṣe, ẹni tó bá wà ní tó dúró lóòótọ́ àti lódodo, tó rí pé Ọlọ́run fọwọ́ sí òun ní ọkàn, nǹkan tó yẹ ká máa ṣe ni pé, ah, tí wọ́n bá ti gbá announcement adélé o, kí ni contribution tèmi náà fẹ́ ṣe? Nǹkan kí ni ipa, sorry, ipa tèmi náà fẹ́ kó lórí pé, ah, adélé ti dé, ipa wo ni mo fẹ́ kó ń bẹ̀? Ìyẹn ni kì í ṣe pé bẹ́ẹ̀ ṣe máa gbé.
Tí Ọlọ́run bá ti gbé adelé wọlé, Ọlọ́run tó bá gbé wọn wọlé, announcement látòkè ni tí Ọlọ́run máa sọ yìí, adelé yín ti dé o. Ẹ má gọ̀, ẹ má wà fù, ẹ má wà fù. Wọ́n lọ ọ̀rọ̀ yẹn, wọ́n lọ ọ̀rọ̀ yẹn níbẹ̀ yẹn ni. Ẹ bá wò pé ẹ̀rí pé Onítìrí lọ, ó yí fún yín, ó ti sọ true fún yín láàárín yẹn, ó tún wá lọ, ó tún straight orí yín padà pé kẹ́ ẹ má bàa rò pé bóyá ọ̀tọ̀ nìkan tó ń sọ kò lè yé yín ni. Yorùbá ni yín náà, ẹ mọ̀ pé Yorùbá lọ́pọlọ. Kò sádélé kankan tán fẹ́ kó wọlé. Ẹ ti máa sọnù bí wọ́n ṣe máa tì yín, tì yín, tì yín, tí bàbá Bọ́lá Ahmed tán máa ní ẹ máa bú wọn àbí ẹ máa bú wọn, tí wọ́n á fi lo 8 years náà ni. Adelé 2022, a máa tó celebrate yín, a máa celebrate yín, tá a máa kí yín pé ẹ kú orílẹ̀-èdè yìí, kí lẹ jẹ kú, báwo ni o, báwo lórílẹ̀-èdè yín ṣe rí, a máa tó celebrate yín.
Ta ni? Ọlọ́run ló ń ṣe nǹkan, Ọlọ́run ló ń gbé wọlé sẹ̀, Ọlọ́run ló ń ṣe. Ọlọ́run láti lẹ́yìn mi. Òun ló ní gbogbo ògo ìrìn àjò yìí. Òun ló ní ẹ̀ pátápátá. Ọlọ́run ló ní gbogbo ògo ìrìn àjò yìí.
Scam.
Kò sẹ́nikẹ́ni tó ń gbé adélé wọlé, Ọlọ́run ló gbé wọlé o. Wíwọlé tèmi àti olórí adé, Ọlọ́run ni.
Ṣé ẹ ti gbọ́? Ṣé gbọ́?
Ọlọ́run fúnra ẹ̀ ni, òun ló ní gbogbo ẹ̀ lọ́wọ́, òun ló dẹ̀ ń ṣe. Òun ló dẹ̀ ń tọ́ wa sọ́nà lé lórí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àwọn Yorùbá tó dúró lóòtítọ́ àti lódodo, mi ò fẹ́ kí ọkàn yín kó yẹ̀ rárá, mi ò fẹ́ kẹ́ ní iyèméjì, mi ò fẹ́ kẹ́ gbọ́ nǹkan táwọn kan bá ń sọ, kó kàn mí, kò dẹ̀ yẹ kó kàn yín.
Ẹ rí, ó ti ń bá yín chat, ó ti ń bá yín chat, ó ti ń pele ẹjọ́ sẹ́ni tó wù yẹn bá máa link pé ẹ kó wa délé wá báyìí. Ayé yín rún, ayé yín ṣe kí ni? Yahoo ni wúmà yìí gidi, yahoo bàbá ńlá gamer. Ẹ mọ̀ tó ń bá yín ṣe ni báwọn yahoo ṣe máa ṣe, tó máa máa play, tó máa máa play pẹ̀lú yín, a máa máa dọ́gbọ́n báyìí, tẹ́ máa love ẹ̀, tẹ́ máa fi wà owó tẹ́yìn rò bẹ́ẹ̀ kó jọ, tó bá máa gbà báyìí lásán, ó máa níbi tó máa divert ẹ̀ sí, tó máa lákàntì òun kọ́ lòun gbà sí, àwọn kan ló gbà. Àṣírí mo já yín kẹ́ ẹ lọ dé àṣírí nǹkan tó ń bá yín play, kẹ́ ẹ lè nífẹ̀ẹ́, kẹ́ ẹ lè love, kẹ́ ẹ lè nífẹ̀ẹ́, ten love, ten love, ẹ̀ ń dáwó jọ. Mo fọlọ́run bá búra, ẹ máa rí pé ẹ máa regret bọ̀. Ẹ think pé ẹ wo ọ̀rọ̀ tí woman yìí ń sọ, Ọlọ́run ló máa gbádìí lé wọlé. Mi ẹ rò dáadáa, èmi sọ fún yín, ẹ rò ọ̀rọ̀ yẹn. Kí ló dé gangan? Kí ló ń parọ́ fáwọn èèyàn fún? Ah.
Àrìnrìn tẹ́nikẹ́ni lè bàjẹ́. Ẹ̀yin náà ẹ dúró wò náà, tó bá jẹ́ nǹkan tí wọ́n lè bàjẹ́ náà, à gbà tẹ́ ń ṣàlejò yìí tó ti ń ṣe látọdún tó kọjá. Ẹ wò wọ́n, ọ̀rọ̀ ojú àwọn náà ń rí ìparun, àwọn náà dẹ̀ máa máa rí ìbà, wọ́n máa máa rí ìbànújẹ́ nu ayé wọn ni. Gbogbo ìdààmú tó ń ṣe àwọn ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá tẹ́ pé wọn ò rí jẹ, wọn ò rí mú wọn ṣe, ó máa padà ṣe wọ́n ní till the end of time. Àwọn náà máa máa rí ìbínú Ọlọ́run ní gbogbo ìgbà ni. Ìbínú Ọlọ́run ní kóònù ayé wọn. Kí ló dé? Wọn ò tiẹ̀ ṣàánú àwọn èèyàn. Ó kọjá tẹ́nikẹ́ni àbí ohunkóhun lè sọ pé ẹ̀ ń fẹ́ bàjẹ́, ẹ̀ ń fẹ́ dàrú, ẹ̀ ń fẹ́ níbo ni. Ẹni tó bá mọ ìtumọ̀ ìrìn àjò tá à ń rìn, ó ti kọjá bẹ́ẹ̀. Kò yé ẹni náà ni.
Ẹni náà ò dẹ̀ súnmọ́ Ọlọ́run tó ní.
Ó ti kọjá bẹ́ẹ̀.
Kò sẹ́ni tó mọ̀ o. Ẹ má ṣe mistake yẹn, kò sí ẹni tó mọ́nu gbogbo wa. Ọlọ́run ọba àlàyé nìkan lọ́ba tó mọ̀, ṣùgbọ́n àwa ń gbìyànjú láti ṣe ìfẹ́ Ọlọ́run, láti ṣe dáadáa lórílẹ̀ àlàyé.
Ẹ ti gbọ́. It's true.
À ń gbìyànjú, à ń bẹ Ọlọ́run, à ń gbìyànjú, à ń bẹ Ọlọ́run, a dẹ̀ ń ṣe, à ń rìnrìn yẹn.
Bẹ́ẹ̀ ni, tó yẹ kó rí bẹ́ẹ̀, tó ti já Tó ti get yín, ó ti mọ bí tó ń lọ, ìyá two by two.
Kò sẹ́ni tó perfect. Ẹ jọ̀ọ́, kẹ́nikẹ́ni Ẹ jọ̀ọ́, whatever tẹ bá ní argument or whatever ní àárín yín, platform yín, whatever it is, ẹ jẹ́ kó mọ níbẹ̀ láì ṣe pé ìsọkúsọ jáde lẹ́nu anybody. Ẹni tó bá dé, whatever it is, ṣe bẹ́ẹ̀ ní gbogbo yín ní oríṣiríṣi platform, ṣe wọ́n ti fi kọ́ yín, wọ́n ti ṣe ìyẹn sílẹ̀ fún yín láti gbà tó ti bẹ̀rẹ̀ rádaràda tó ń parọ́ kiri. Kóníkàkú tẹ̀lé òfin whatever tó bá ń ṣe. I don't know, mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe, but ó kọjá tí ẹ̀kan máa sọ lórí any platform tẹ́ máa sọ̀rọ̀ burúkú sí ọmọ Yorùbá. Kò sí nǹkan tó jọ o. Mo tún fẹ́ sọ, mo tún sọ, gbogbo ẹnu ni mo fi ń sọ, kò sí nǹkan tó jọ láyé níbikíbi. Ibi tó délé ní ìṣe, ó kù díẹ̀. Kò sí bàbá ńlá pé tó lè bàjẹ́ o. Èèyàn kan ò lè dàrú, èèyàn kan ò lè bàjẹ́, àfẹn tó bá fẹ́ bà ya rẹ̀ jẹ́, tó fẹ́ da ya rẹ̀ rú. Mi ò mọ ọ̀nà téèyàn yẹn fẹ́ gbà. Kò sí ọ̀nà náà ni. À ń sọ̀rọ̀ odidi ìran nìyí pé kó dáa fún odidi ìran fáì mọye mílíọ̀nù séèyàn.
Ìyá mua. Ìyá mua, káàbọ̀.
Èèyàn kan á nítorí single interest òun, àbí interest platform òun, àbí interest group òun, àbí interest kinní kan, àwa lòun fẹ́ bà kíni jẹ́ ní tó involve àìmọye èèyàn, àìmọye ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni, ìyá mua.
Ọlọ́run Olúwa mi ò, kábíyèsí Ọlọ́run. Kí ló dé táwọn èèyàn ń wọ̀ dájú báyìí? Kí ló dé tẹ́ dájú báyìí? Lágbára Ọlọ́run, ẹ jẹ́ àfọkànbalẹ̀. Ọlọ́run ti ṣàṣeyọrí, ó ti ṣàṣeyege.
Ẹ wò ó, ẹ̀yin èèyàn mi nílé lóko, ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Ẹ má jẹ́ ká tanra wa nínú tá à ń bá bọ̀ yìí. That's my own tí máa jẹ́ kí gbogbo ilé mọ̀. Ẹ má jẹ́ ká ṣe kí ni, ẹ má jẹ́ ká tanra wa rárá, torí pé ìyá yìí ó ń pa irọ́, ó gbé irọ́ lẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ẹ gbọ́ mi yé, ó ń gbé irọ́ lẹ̀, ó gbé irọ́ lẹ̀, à irọ́ yìí pọ̀, ó gbé irọ́ lẹ̀, ó gbé irọ́ lẹ̀, ó try, ó try, ó try, ó try. Mo fún un ní excellent. Ah, kí ló dé? Why? Why this woman lie? Why tó ṣe ń parọ́ tó yìí? Ẹ why tó ṣe ń parọ́ tó yìí? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan tí woman yìí fi ń parọ́, tí gbogbo wa dẹ̀ dákẹ́, a dẹ̀ sọ̀rọ̀ pé ó ń parọ́ ni? Ẹ jẹ́ ká bára wa sọ, ó ń pa irọ́ débi pé ó ń pa irọ́. Irọ́ yìí dẹ̀ ní kì í ṣe nǹkan tó jẹ́ pé a kàn máa sọ pé àbí nǹkan kan mọ́. Irọ́ yìí ti pọ̀ jù. Irọ́ yìí ti pọ̀ jù. Why? Why this woman lie? Kí ló dé tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹ wo ìyá yìí, àwọn èèyàn olórí burúkú tó ń tẹ̀lé náà, ọ̀pọ̀ nínú wọn, wọn ronú. Torí tá a bá sọ, ẹ wo Ìjìnlẹ̀ Marcus, òun tiẹ̀ orí ẹ̀ tí gbogbo àwọn tó ń bá a ṣe gan bí apárí bí apárí ni. Ẹ gbọ́ Black Lion rere, tẹ́ bá wo ìyá kí ló lóun, ìyá Kogi náà, ẹ rí pa parí lòun náà. Tẹ́ bá wo eléyìí ẹlẹ́nu tó jẹ́ kó ti ya wèrè yẹn, tí wọ́n ti fokùn dì, tí wọ́n fi okùn dì lórí, ó ti yé yín, tí wọ́n ń wé láwà ní òjijì fún, ẹ rí i pé ọpọlọ ẹ ti òun náà ti dorí kodò, tó máa dé gọ́bù Ọbásanjọ́ àbí gọ́bù Tinubu tó máa dé sójú ẹni tí ò ríran dáadáa. Ìyá wèrè ti wá di pé ó ti wá ń scam yín, ẹ wá lọ́pọlọ, ẹ ronú lórí ẹ pé olè ní woman yín jà. Ẹ mọ̀ pé bàbá ńlá 419 nìyẹn Onítìrí. Ẹ mọ̀ pé game tó ń play, game ọmọ yahoo ló ń bá yín play. Ah! Láìláìlá, ìyá yìí, ẹ ti ya wèrè o. Wàláì, ẹ ti ya wèrè. Ẹ ti ya wèrè gidi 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 gidi, tí yóò ṣe pé bóyá àbí kankan. Ẹ ti ya wèrè. Ọlọ́run bá ń gbọ́. Kì í ṣe pé bóyá àbí àní àní kankan. Ẹ ti ń sínwín. Ẹ ti ń sínwín gidi. Ah! Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ gangan? Tẹ́ máa máa parọ́ fáwọn ènìyàn, tẹ́ máa parọ́ fáwọn ènìyàn. Kí ni tó ṣẹlẹ̀ gangan? Kí ni pàtó? Ẹ jọ̀ọ́, ẹ wá, ẹ má parọ́ fọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ́. Àwọn èèyàn ṣe àbí bóyá àbí torí kankan mọ́ nínú ayé, débi pé ẹ máa bẹ̀rẹ̀ sí parọ́, ẹ máa gbé léyìí, ẹ máa sọ léyìí. Why? Why? Kí ló ṣẹlẹ̀? Iye Onítìrí, gbogbo voice note yín oríṣiríṣi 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 ó pọ̀. Bò mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìyá yìí ṣe scam. Ìyá yìí 419 ayé àtọ̀run ni. Ìyá yìí, àwọn tó ń gbé, àwọn tó ń ṣe nǹkan tí ò bójú mu ni. O ti ń pa, o ti wá ń jẹ́wọ́ bọ̀ díẹ̀díẹ̀, o dẹ̀ tó ń yí, o tún sọ pé kò sí tó ń jáde lé, kò sí anybody tó fẹ́ gbádélé, Ọlọ́run ló máa kádélé wọlé. Sẹ́yìn ò rí pé game ni? Ẹ̀yin ò rí pé game ni ọ̀rọ̀ ìyá yìí? Ẹ jẹ́ ká jọ sọ. Ẹ̀yin ò rí pé ọ̀rọ̀ yìí game ńlá ni? Ìyá yìí ń parọ́ fún àwọn èèyàn, òun fún ara ẹ̀ náà ló tún fẹnu sọ́nù first ni pé kò sí tó ń jáde lé, kò sẹ́ni tó máa kó adélé wọlé, Ọlọ́run ló máa kó wọlé. Òun nìkan ló yẹ kó yé ẹ̀yin àyàn, ó yẹ kó yé yín. Why tẹ́ ṣe ń tanra yín? Why tẹ́ ṣe ń parọ́ fún àwọn ènìyàn? Why tẹ́ ṣe ń tan àwọn ènìyàn? Why? Gbogbo àwọn nǹkan yìí tẹ́ ń ṣe yìí, Ọlọ́run máa bí yín tí mo mọ̀ tó dá mi lójú. Gbogbo oríṣiríṣi tẹ́ ń ṣe, tẹ́ ń ṣe káàkiri yìí, èmi mọ̀ pé one day ẹ máa mọ̀ wípé Ọlọ́run máa mú yín. Ẹ wá gbìyànjú, ẹ ń parọ́ lọ́tùn, ẹ ń parọ́ lósì. Ẹ sọra yín di nǹkan tí ò yẹ kẹ́ ẹ máa ṣe. Ẹ sọra yín di ìdàkudà lórí irọ́. Àwọn nǹkan yìí, èmi fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run máa mú yín jọ́ kan. Kò sí ní tẹ́ ẹ lè ṣe. Kò sí ìgbìyànjú tẹ́ ẹ lè lẹ fẹ́ gbà níbi kankan tèmi mọ̀ tó dá mi lójú. Torí gbogbo àwọn oríṣiríṣi, oríṣiríṣi, oríṣiríṣi àwọn irọ́, àwọn irọ́ tó ti kàǹkàǹkàǹkà tẹ́ ẹ̀ ń gbé wá yẹn, gbogbo ẹ̀ la rí. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé wá gan ló yé àwa náà. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé wá, òun gangan làwa gan understand. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń jù, ó yé wa dáadáa. Gẹ́gẹ́ pé ẹ kàn ń fún àwọn ènìyàn, ẹ ń fún wọn ní gbódídí. Ẹ iye Onítìrí, gbogbo àwọn nǹkan yìí mi ò rí bí tẹ́ ẹ ti rò ó wípé kì í ṣe àwọn nǹkan tí ẹ̀ ń sọ yìí, kì í ṣe nǹkan tó yẹ kí ẹ máa ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ wá bẹ̀rẹ̀ sí gbé irọ́, ẹ bẹ̀rẹ̀ sí gbé nǹkan oríṣiríṣi, ẹ bẹ̀rẹ̀ sí pa àwọn irọ́ káàkiri. Mo bẹ̀rẹ̀ fún yín. Ẹ bẹ̀rẹ̀ sí ṣe oríṣiríṣi àwọn nǹkan tí ò yẹ kí ẹ máa sọ, àbí oríṣiríṣi àwọn nǹkan tí ò yẹ kí ẹ máa ṣe, ẹ bẹ̀rẹ̀ sí pa nírọ́ fún àwọn ènìyàn. Àwọn ẹni tó dẹ̀ jẹ́ ti yín náà, wọn ò ní sọ òdodo. Wọn ò ní sọ. Wọn ò ní sọ o, torí pé àwa máa sọ tiwa fún yín lóòrèkóòrè. A máa sọ fún yín nígbà gbogbo, a máa pè yín, a dẹ̀ máa máa rí pé à jẹ́ kí ẹ mọ̀ wípé irọ́ wo gangan gangan, kí ni pàtó ìgbésí ayé yín? Kí ni wàhálà ilé ayé yín gangan? Ẹ di ti yín, ẹ ṣe tọ̀dọ̀ yín. Ẹ ṣe bó bá bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ṣe. Nobody tó dì yín lọ́wọ́ mú. Nobody tó mú yín dúró. Nobody tó disturb life yín. Torí gbogbo àwọn nǹkan yìí, mo rí pé ẹ kàn ń parọ́ fún irọ́ ni. Bẹ́ẹ̀ ni, mo rí pé ẹ kàn ń parọ́, ẹ ń tàn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ẹ wá bẹ̀rẹ̀ sí pariwo, ẹ sọ pé nobody tó máa gbádìí ilé kankan wọlé kò sí. Èwo ó jẹ́ sọ, ẹ jẹ́ n sọ fún gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ tí ì ronú látara ẹ, ẹ farabalẹ̀, ẹ think. Ẹ padà sílé jẹ́jẹ́. Ẹ padà. Ẹ̀yin tí ẹ jẹ́ èèyàn jànkànjànkàn, tí ẹ ti mọ̀ pé ẹ ti rí òtítọ́, tí ẹ mọ̀ pé ẹ lórúkọ, kò sí ní tó ń ná yín bó jẹ́ pé ẹ gbójú síta, ẹ pé kọ́ àwọn medias, ẹ sọ̀rọ̀ síta, ẹ tọrọ àforíjì. Bí jẹ́ kó yẹ kó rí bẹ́ẹ̀ lẹ close mọ́, ẹ pé bó jẹ́ Masbi ni, bó jẹ́ Ọmọlúkà ni, bó jẹ́ Bàbá Èkìtì ni, bó jẹ́ Lady K ni, bó jẹ́ Yèyé Dára ni, bó jẹ́ èmi náà ni, bó jẹ́ Mr. Koiki, Ọláyọmí Koiki White Lion, òun lẹ pè. Òun lẹ pè tó jẹ́ pé ẹ wá sọ, ẹ sọ fún wọn, tó jẹ́ pé òun lẹ pè, tẹ́ dẹ̀ sọ, tẹ́ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ àbí gbogbo ọmọ Yorùbá pátápátá káàkiri.
Kí ló dé tẹ̀ ń parọ́? Àwọn èyí náà da ìrìn àjò rú. Ẹ wò from beginning, nígbà tá a ti bẹ̀rẹ̀, nígbà tá a gbé struggle dání, nígbà tá a gbé dání kìkì tá tó yẹ pé a gbé tí èsì pé bóyá ọ̀rọ̀ kan tá a gbé dání tá a dì mú ṣinṣinṣinṣin. Àwọn olórí burúkú dédé yìí, àwọn tẹ́ ẹ rí yìí, pẹ̀lú àwọn tí ò ní rònú àti èyí kan náà, voice note yẹn náà yìí ń bọ̀, tí wọ́n ń bára wọn jà torí oyè. Wọ́n ti yan mínísítà, wọ́n ti yan kinní kan, Adelé kó wá gba kinní fún wọn kán lè bọ́ sórí post wọn. Alẹ́ lọ́pọlọ ìyá yìí ti tàn yín, ó ti play game, ó ti gbá yín like ọmọ yahoo. Ah, kò gbowó lọ́wọ́, kò tí ì ṣe kinní kan. Ẹ jẹ́ n sọ fún yín, ó máa rè yín débi pé ẹ sanwó Adelé. Wọn àtọ́lọ́run nìkan ló mọ̀. Ẹ dá mi lóhùn, wo tó bá ti rí ìyá yìí wọ̀nà wọn. Ìwọ tó ti rí Dúpẹ́ Onítìrí tó pààrọ̀ Fábíọ́lá, ẹni tó jẹ́ pé ọ̀dàlẹ̀ dá balẹ̀ kú, ó wá ń parọ́ mọ́ Jésù, ó ń parọ́. Ẹ̀yin ṣé ẹ̀ lọ́pọlọ ni láyé tá a wà lénìí? Àwọn sẹ́yìn ò mọ̀ pé gbogbo àwọn nǹkan yìí, ẹ̀yin ò rí pé gbogbo ẹ̀ scam ni? Gbogbo ọ̀rọ̀ kó máa fi ọ̀rọ̀ kíni àbí kí ni mo fẹ́ sọ, kó máa fi ṣe, kó máa fi sọ̀rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, kó máa ló fi ń ṣe gbá. Eléyìí kú òun pé bóyá àní àní kan mọ́. Ọ̀rọ̀ tèmi ń sọ yìí, ẹ lọ dè é dáadáa. Ẹ jẹ́ kí n sọ fún yín, kò sí anybody tó lè fọ̀rọ̀ ẹ̀sìn tó ń kálukú mọ́ láyé tá a wà yìí. Wọ́n lè fi ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n lè fi tàn wá mọ́ o. Ẹ jẹ́ rí àṣírí ọ̀rọ̀ tèmi ń sọ yìí, ẹ lọ dè é mú dáadáa kí ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá yìí, wọ́n ń tan àwọn èèyàn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá yìí, wọ́n ń dọ́gbọ́n ti àwọn èèyàn kiri ni. This game is a scam. Èmi máa sọ fún yín, ẹ má jẹ́ kí ẹnìkan tàn yín nínú ayé mọ́ níbi tá a bá délé ni. I need àti think. I need to. Wọ́n lè tàn wá, wọ́n lè scam wa mọ́. Onítìrí ó ti gbé wá, ó ti dàrin àjò níwọ̀nba, ó ti dàgbò díẹ̀ nù ńgbẹ̀ ni kò fọ́kòkò àti bomi míì sí àgbo tí hó. Gbogbo nǹkan ti yàtọ̀, àwọn èèyàn ti padà, wọ́n ti ronú padà, wọ́n ti mọ̀ pé yes. Kí ló dé tó yẹ pé ẹ wá ń di pé ẹ ń parọ́ oríṣiríṣi, ẹ ń gbé nǹkan oríṣiríṣi, ẹ ń parọ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀? Ah ah ah, iye Onítìrí 419 ní yín, ó lè, ó lè, ó lè ní yín, ó lè ní yín. Ẹ yé da àwọn ọmọ, ẹ má da ìrìn àjò àwọn ọmọ ọlọ́mọ rú. Ẹ má da ìrìn àjò àwọn ọmọ ọlọ́mọ rú. Òótọ́ ọ̀rọ̀ ó korò. Ẹ jẹ́ n sọ fún yín, ẹ lọ wá nǹkan jòkó lé, ẹ lọ wá bí sí, ẹ lọ wá bí jòkó lé, ẹ má parọ́ fúnra yín mọ́. Àwọn nǹkan tá à ń sọ yìí, àwa ń sọ fún yín, àwa ń wí tiwa fún yín. Àjàkáyé olè, ẹni tí ò lọ́pọlọ kò mọ tó ń ṣe mọ́, wọ́n ti dé. Tẹ́ bá wo ìyá ọ̀rọ̀ tó tún sọ, ó tún ti máa mú yín ká. Èyí kan jáde ní ẹ tètè ẹ lọ sí Oríjìnlẹ̀ rédíò, ẹ Oríjìnlẹ̀ rédíò, wọ́n ti ìyá ti send ẹ kinní kan, ẹ lọ gbọ́ o. Kí ni pàtó ọ̀rọ̀ tó sọ? Kí anybody má sọ nípa Délé, kò sẹ́ni tó fẹ́ gba Délé wọlé. Ọlọ́run ló máa sẹ́yìn wà. Yorùbá ni yín. This is game. Ìyá yìí ń gbá game. Ìyá yìí ò kú òun yàrá tó wà. Ìyá yìí ò jáde láti ibì kan bọ́ síbì kan. Kí lẹ̀ ń parọ́ fúnra yín fún? Why? Ẹ jẹ́ ká wàá sọ fún yín, ní táwa máa wá máa jẹ́ kẹ́ mọ̀ pé kì í ṣe bó ṣe lọ nìyẹn. This game is a scam. Ẹ yé tanra yín. Ha! Ìyá Onítìrí, ìyá Onítìrí, ayé ti bàjẹ́ o. Tó yẹ kó rí bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀ dúpẹ́ wẹ́, mo bẹ́ẹ̀ dúpẹ́ tó o ṣẹ̀ṣẹ̀ ní làákàyè tó jí. Mo dẹ̀ dúpẹ́, mo bẹ́ẹ̀ yìn pé wọ́n ti jí. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, gbogbo bẹ́ẹ̀ ṣe ń yọ àwọn èèyàn, gbogbo ẹ̀ la mọ̀. Àfọ́ gbogbo ẹ̀ pọ̀.
Ẹ wò ó, mo bá yín dúpẹ́ o, tójú yín ti là. Ẹ tó kankan. Ẹ wá ń lo game. Kí ni? Ẹ̀yin tó jẹ́ pé gbogbo yín gan tẹ́ bá jáde gan, wọ́n lè kà yín 1, 2, 3, 4, 5, wọ́n máa kà yín. Kíní la máa gbọ́ ọ̀rọ̀ tí ẹ̀yin send tẹ́lẹ̀ gbẹ tẹ́yìn lẹ send yìí. Irú ọ̀rọ̀ yìí ò gbúdọ̀ jáde fáwa.